Ẹ̀yin tẹ́ máa sọ pé block Nàìjíríà ò dáa, tẹ́ ẹ wá ní Libya kan, ẹ máa sọ pé block Nàìjíríà ò dáa, ẹ títí Nàìjíríà ò dáa, ẹ forget. Nàìjà gan gan wà, ẹ mọ̀ ni nǹkan tí Nàìjà gan fi ṣe Nàìjà gan, Nàìjà gan wà. Ẹ ibi tí Nàìjíríà dáa dé, ẹ bá wo block lélẹ̀, kò lè fọ́. Ẹ kí n là mọ́lẹ̀ fún yẹn rí pé kò lè fọ́. Àwa gan great bí àyẹ̀lẹ̀ mọ̀ pé bóyá cement tá à ń ṣe gan, òun gan original ní abẹ́rẹ́ pé kíní ni. Ẹ wá wà ní Libya, ẹ máa form, ẹ máa sọ pé ẹ kíní kan ò lè fọ́. Ṣẹ́rù pàwọn náà ò lè ṣe grade ni? Ẹ máa wò ó. Ó ṣe jàre ọmọ Naija, Naija tí mo proud ẹ, odidi Naija. Àwọn kan wá sọ pé Naija kan ò dáa. Èmi kan fẹ́ lélẹ̀ mọ́lẹ̀ gan, kò ní fọ́. Ah, mo trust Naija, mo jẹ́rìí Naija bàjẹ́. Èmi àwọn pẹ́ ṣùwà ìwọ náà má disappoint mi o, jọ torí Ọlọ́run. Mo wá fá ní fáńgbọ́. Aago 2 ọ̀sán lọmọ school jáde, ẹni àìbí má ṣàfọ̀, you understand? Ó yá, Naija block gan ò ní fọ́, Naija gan wà òkè. Ó yá, ẹ máa wò, kò ní disappoint. Kí ló ṣẹlẹ̀? You break? You don break? Torí Ọlọ́run, ayé yín máa ti bàjẹ́. Èèyàn ọmọ Nàìjà o, ogun máa pa kékéyàn má tiẹ̀ lè proud ọmọ. Ṣófọ́ ni? Ẹ dákun, ẹ bá mi, ṣófọ́ ni? Ọ̀nà yìí ò dáa. Ṣé ó dáa ni àbí kò dáa? Làwa o, ọ̀nà yìí dáa, mo lè kọjá náà. Ọ̀dọ́ wo, ó tiẹ̀ ti dáa, kò dáa, kò dáa lóòótọ́.